Tó ṣubú yìí, it was well insured, insurance. The company will call that, how do you assist us tí kò fi ní ignite iná látara pé ẹ fẹ́ decamp láti ibìkan sí ibìkan? And we being on standby, we are also risking our life. For that we demand, but without. Ṣùgbọ́n ní Ogun State táwa wà yìí, àwọn ò kí ń demand fún owó because everything is being taken care of by the Ministry of Special Duty and Intergovernmental Affairs. But I learned that in Lagos, before leaving their station, when you called, "Hello, please, there is a fire." "Where?" "At Epe Road." "Ah, my brother, what exactly is happening?" "Ah, it was okay. This is our demand." Tí ó bá dẹ̀ ti lè ọ̀n padà kúrò ń gbà mí. Ṣùgbọ́n tí àwọn yẹn náà bá rí pé ó ti lágbára jù, they will do what? They will call another place tí wọ́n máa bá wọn ṣe. But wàhálà kọ́kọ́, humanitarian. The second part of it is a demanding one, and the third is a general job. We do it generally for everyone. Bí nígbà míì tí a bá lọ sensitize general public, we don't demand anything for anybody. If the general body now think these people have come to give us a well-equipped knowledge, wọ́n lè fún wọn láwọn kan, but nobody is demanding for anything. But in a service whereby it is to render, and that person will have an incentive for him also to take himself to that place, he will demand for little this thing. The classes, it has been well explained. Class A, B, C, D, and K. Class A extinguishers are flammables. The flammables extinguishers, àwọn paper, AK, and which one do we use? We use multipurpose extinguisher, which is the DCP. Multipurpose extinguisher, a máa lò yẹn fún class A. Class B, òun là ń lò fún àwọn liquid, àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú kitchen wa, which we will use our CO2 tí mo ṣàlàyé ẹ̀ dáadáa. Foaming one, àwọn èyí tó bá ṣẹlẹ̀ tó jẹ́ pé gas àbí àwọn gasoline, petrol, PMS, diesel, we use our foaming extinguisher. Irú extinguisher yẹn ni àwa sọ pé àwa máa mix omi àti foam papọ̀ láti fi pa. Extinguisher àtọ̀dọ̀ tiwa, òun ni tender yẹn. But extinguisher eléyìí fún nǹkan kékeré, bóyá gas wa àbí epo ó ń jóná, àwa fi extinguisher DCP, òun la máa fi pa ìyẹn. Multipurpose ni, it will quench it. Tí DCP yẹn ò bá wà ràn, ó tiẹ̀ máa ràn ni, nítorí pé force tó fẹ́ fi jáde without powder, ó máa quench ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. The electrical one are the class D. The electrical gadget, àwọn ni class D yẹn. They are also used with water extinguishers and the CO2 extinguisher la máa lò. Ká kúrò ńbẹ̀ yẹn, which how do we know that an extinguisher has been expired? In the content nínú can yẹn tí a fi tó fi ta extinguisher fún wa, at the bottom nísàlẹ̀ báyìí, ẹ máa rí tó máa kọ expired date of manufacture and expired date. Níbi expired tó kọ yẹn, not that the content in it has expired. Nǹkan méjì ni expiration, but the can gangan ló ti need ká change. Òyìnbó tó ṣe ó mọ̀ pé tí can yìí bá ti lo ọdún báyìí báyìí, ó nídìí láti ṣe pé ká sọnù, ká má lò mọ́, ká get míì tó tún wà well. Ṣùgbọ́n ní ìlú tá a bára wa, a kò lè máa change extinguisher anyhow, àfi tó bá ti rotten nìkan la máa ń sọ fún yàn pé, "Sir, it is good you change this can or you change the extinguisher," kẹ́ ẹ sọnù, because that rotten one tá a ti gbé sílẹ̀ lẹ̀, tójò ti pa, tóòrùn ti pa, àìmọye àwọn oní gas tó jẹ́ pé lẹ́lẹ̀ lọ́wọ́ ń gbé tiwọn sí, òjò máa pa mọ́bẹ̀, òòrùn máa pa mọ́bẹ̀, àwa máa rot. That kind of extinguisher, we need to displace it, ká sọnù, ká má lò mọ́, dispose it. But content inú ẹ̀ tó bá ṣì wà okay after you've gotten your extinguisher after a year, a DCP extinguisher, bíi kéèyàn gbé èlùbọ́ sílé ni, kó gbé sílẹ̀ fún ọdún kan, tá a bá lọ síbẹ̀, èlùbọ́ yẹn ó ti máa dì. You need to service it. After it has been serviced, After 6 months, a ní láti máa service extinguisher yẹn for an effective usage. Ẹ kò lè wá dé díẹ̀ lọ́jọ́ kan kẹ́ ẹ tẹ̀ kó má ṣiṣẹ́, kí wọ́n sọ pé àmọ́ ẹ̀ṣẹ̀ extinguisher yìí náà kò tí ju ọdún kan lọ. Ó ti need kíyàn service ẹ̀, it has expired. But tó wá jẹ́ pé inú pan yẹn lọ́kọ̀ expired yẹn, ṣùgbọ́n the can is still okay, you can take it to a fire service nearest to you tó bá ń ṣe extinguisher ń bẹ̀, or àwọn tó máa ń tún extinguisher ṣe láàyè kọ̀ọ̀kan. But n'Íjẹ̀bú-Òde níbí, àwa ń ṣe dáadáa. We service it for people. When we go for sanitization, we see that your extinguisher has expired, we advise you for you to service your extinguisher for effective usage, not with force. Nípa ah, dandan gbé extinguisher yìí ẹ lọ ṣe, not by force. We advise that person and we sensitize the person that you need to make the service of your extinguisher. And where do we get it? When you get to any fire station, you will get there and get your extinguisher effectively without any issue. Make sure you met an officer there and liaise with the officer. The officer will tell you your extinguisher will get to you by this time or immediately. Fire notice, mo ò rántí láti dárúkọ yẹn lẹ́ẹ̀kan. Fire notice board. These board are very, very useful either for us or for the general public. There, every numbers of the fire stations were inscribed on the plate. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, bóyá tòsí yín ni, how do you want to call? Tí ẹ bá mọ̀ pé 112 àbí 121 ló yẹ kẹ́ ẹ pè. The best thing you do is check at the fire notice being placed at the front of a fire station or a petrol station or at the front of your house. Ẹ wò, ẹ pè nearest location of fire station tó wà nítòsí yín. Nǹkan tí fire notice yẹn wúlò fún nìyẹn. Fire bucket, mo rántí yẹn náà lẹ́ẹ̀kan. It is well in usage. Iyẹ̀pẹ̀ máa wà ńbẹ̀, powder máa wà mix nínú ẹ̀. In case tí iná bá ṣẹlẹ̀, irú tí mo pa lẹ́ẹ̀kan yẹn pẹ̀lú blanket yẹn, tí kò sí blanket lẹ̀, ẹ da iyẹ̀pẹ̀ yín sí. Tí iyẹ̀pẹ̀ yẹn bá ti wá ń dì, ẹ dà á kúrò, ẹ tún bù míì sí, kẹ́ fi powder sí, ó máa wà effective at any time tẹ́ bá fẹ́ lò. Equipment tíyàn gbọ́dọ̀ máa ní, we have a fire extinguisher, fire blanket, a detective smoke detector. We make sure we have a fire notice being hanged in the street. Nínú estate ta ní nísìn, wọ́n máa fi sẹ́nu gate estate, wọ́n á dẹ̀ fi sí àwọn locations kan tíyàn ti máa tètè rí láti lè pè fún emergency. And our buckets are very very jẹmọ́. Tá bá ti da ẹ̀pẹ̀ bo ẹ̀wà tó ń jóná lórí iná, àjẹwà yẹn mọ́ nìyẹn, ó ti lókùúta nú. Torí ẹ̀, extinguishers, they are being serviced. Ẹ má jẹ́ ká wá jẹ́ inú àwọn tó máa rò pé ah, extinguisher yìí ti ṣe kíní kan, o kò tí bàjẹ́ náà, ó kọ̀ wá nu mọ́tò ni mo ò lórí. Make sure you do your service ní ọjọ́ tó bá máa wúlò, ẹ lè rí lò effectively. Kò wá ní dáa kó jẹ́ pé ọjọ́ tẹ fẹ́ lò, ẹ wá gbé, ẹ wá tẹ̀, kò wá tẹ̀, nǹkan ti bàjẹ́ o. Smoke, tí iná bá ṣẹlẹ̀ lóòótọ́, kò ń ṣe iná yẹn gan ló máa ń pa ẹlòmíì, but smoke yẹn tó mú mọ́lẹ̀ yẹn ló máa ń pa. In case of a smoke tó pọ̀ dáadáa, smoke ò ní máa jó nsàlẹ̀ láíláí. The smoke will not be burning on the ground. Ó máa máa flow sókè ni. Tí smoke yẹn bá ṣe ń lọ sókè, don't go with the smoke. You crawl, ẹ máa bẹ̀rẹ̀ sílẹ̀ nílẹ̀ pátápátá. Find a wall very close. Tó bá yẹ pé ilé yẹn ó ń jóná pẹ̀lú wall yẹn ni, don't touch the wall with your hand like this. Ẹ má fi ọwọ́ kan báyìí tó ló máa jó yín lọ́wọ́, á dẹ̀ bọ́wọ́ yẹn jẹ́ ni. Check if it is an electrical appliances ló ń bẹ̀rẹ̀ sí ní múná. Tẹ́ ẹ bá fi ọwọ́ báyìí, ó máa shock. Ṣùgbọ́n when you use the back of your hand like this, tẹ́ ẹ fi kan ara ògiri yẹn àbí tẹ́ ẹ fi kan ògiri tó ń gbóná yẹn, á jó yín lọ́wọ́, ẹ ti mọ̀ pé ògiri nìyẹn. Ògiri yẹn lẹ máa máa tọ̀, tẹ́ máa mọ̀ pé ògiri á máa kan ilẹ̀kùn. Tí ó bá ti kan ògiri, ó ṣùwọ̀n pé èèyàn máa kan ilẹ̀kùn. Tẹ́ bá wá ń lọ ní this side tó yẹ pé ògiri lẹ́ẹ̀kẹ́ tó pàdé, ẹ tún máa wá padà sẹ́yìn. Ní bẹ́ ṣe ń crawl yẹn, ẹ máa máa rá nílẹ̀ ńlẹ̀, ẹ máa máa rá nílẹ̀ ńlẹ̀ tẹ́ ẹ máa fi kan ilẹ̀kùn láti ṣí ilẹ̀kùn yẹn jáde ni. You don't go with the smoke. Tẹ́ bá ń lọ pẹ̀lú smoke yẹn, you will be shocked. Tẹ́ bá dẹ̀ ti wà shocked pẹ̀lú smoke yẹn, it hooked you in. Tó bá dẹ̀ ti múyàn mọ́ bẹ́ẹ̀ yẹn báyìí, kò sí kan tó fẹ́ ṣe nìyẹn. Smoke yẹn máa ń pààyàn.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé iná náà ni ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé kò ń ṣe smoke ni ó tún wá ń cause, iná yẹn ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni, ẹ wá rí nǹkan kan mọ́, iná ilé ti ṣókùnkùn, make sure you go out gently. Ẹ ṣáà make sure kẹ́ ẹ wá ilẹ̀kùn kan láti jáde. Tẹ́ bá ti wá ráyè jáde, call for help or you do the help yourself, but you don't walk straight in a smoke. You crawl on the floor. Ẹ máa máa rá ńlẹ̀ńlẹ̀ tẹ́ ẹ máa fi wá escape route láti jáde ni. The last but not the least is how to aim a fire. We don't aim the fire from the bottom, láti òkè báyìí. Ẹ wá sọ pé ẹ̀ ń paná. You aim the fire from the ground, láti bottom yẹn, ní ìsàlẹ̀ ni. Nísìnyí ilé ń jóná, ilé mi ti kàn, ẹ fẹ́ jẹ́ kí ilé yẹn jóná. You will safeguard that house. Ẹ máa pa eléyìí ni. Ibi direction tó ń lọ yẹn lẹ máa pa. You get it from the source, not from another place. Ẹ wá lọ ń tẹ extinguisher sí ilé tí ò tí múná rárá, nígbà tí ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ti mú iná. You kill from the source. You aim from the bottom. Tó bá yẹ pé tó ń jó lẹ́lẹ́ báyìí ni, ẹ máa aim, squeeze and you sweep, tẹ máa ma fi tì lọ sí ibi tó wà yẹn. Kò ṣe pé bóyá ẹ wá fẹ́ pa iná ń jó ní ibi báyìí, ọ̀nà bíbáyìí ló yẹ kẹ́ ẹ ti máa paná yẹn lọ, ẹ wá lọ mú láti ọ̀hún yẹn, ẹ ń paná bọ̀. Ṣé kò lè mú ẹ̀yin náà mọ́lẹ̀ ńbẹ̀ yẹn? Ó máa mú ẹnìyẹn mọ́bẹ̀. You kill and you face it. Ẹ máa pa, ẹ dẹ̀ máa face ẹ lọ tó máa fi kú ni. When you see that it boom, you go back a bit and you come back to it again. Don't run, don't be panic. You move closer to it. Tó bá fẹ́ máa closer sí wa, káwa náà sún mẹ́yìn fún, but wá ti rí i pé ó ti ń lọ, káwa náà máa tẹ̀lé láti lè pa, ṣùgbọ́n kó má bàa affect ibi tí ó ti ń bọ̀ láti wá affect ilé mi. Abẹ́lẹ́wọ̀n bá kọ́lọ́ ń ṣe ní àìbálẹ́jọ́ dáadáa fún àwa tí a sọ àti fún ẹ̀yin tí ẹ gbọ́ náà. Kọ́lọ́ má ṣe ní ìbálẹ́jọ́ aburú fún yín, kó dákun kó jẹ́ kí a lékún ìmọ̀ wa. Ìbàjẹ́ aburú tí ó ń gba ẹ̀mí, tí ó ń dáméjì ara, tí ó ń jẹ́ kí gbogbo aburú kó ṣẹlẹ̀ sí wa, ọlọ́màjà rí lórílẹ̀ Nàìjíríà yìí o, ọlọ́màjà rí lórílẹ̀ kálukú wa, ọlọ́màjẹ́ kí a sọmọ nù, má dẹ̀ jẹ́ ká jọ ẹni tó ń wá. Ọlọ́mà fi iná dán wa wò, má fi ìyà iná tọ́ wa wò. Ọlọ́mà jẹ́ ká wọná láyé yìí, ká tó wá wọná lọ́jọ́ gbòdì àlùkìyámọ̀. Ọlọ́run ṣe wá lọ́mọ àlùjánnà, Ọlọ́run má ṣe wá lọ́mọ náà. Allahumma rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar. Allahumma ajir minan nar, Allahumma ajir minan nar, Allahumma ajir minan nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.
صلوا على النبي الكريم.